Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹni ọdún bí o bó ló ti rí lẹ́nìí, ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi, ọjọ́ tí a gbàgbọ́ pé ọjọ́ ìsinmi ni, ṣùgbọ́n tó jẹ́ náà, tó jẹ́ ọjọ́ náà ni ọ̀sẹ̀ tuntun ló bẹ̀rẹ̀. Ọ̀sẹ̀ tá a ṣẹ̀ mú yìí, lágbára Ọlọ́run Ọba, ọ̀sán ló sàn wá sówó, sàn wá sọ́mọ, sàn wá sáìkú tí í ṣe baálé ọ̀rọ̀, lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tọ̀sẹ̀ yìí. Mo ṣe ládùúgbà pé gbogbo àdúrà tí ẹ ṣe ní ṣọ́ọ̀ṣì lénìí, àdúrà náà gbà lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ sì jẹ́ mùsùlùmí, àdúrà tẹ́ ṣe lásàlátù lénìí tó, àdúrà náà gbà ó lágbára Ọlọ́run Ọba òkè. Ẹ̀rẹ́yìn eriwoyà náà, èmi náà mọ̀ pé yìí náà ti lọ síbi ìjọsìn lónìí lágbára Ọlọ́run. Gbogbo àdúrà tó ní kálukú ṣe, Ọlọ́run ó gbà á. Lánàá mo promise wa wípé àwọn fúlégé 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 táwọn Ọ̀yọ́ ń ṣe lé wa lórí, àwọn ẹ̀rí kan wà tí mo gbé jáde tí mo sì fẹ́ kí oníkálukú wa tẹ́tí gbọ́, ká fojú bẹ̀lẹ̀ jẹ́ wò ó. Wọ́n kílèmù páwọn làwọn ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ti ṣe tí ó bí àwọn nílẹ̀, àwọn tí wọ́n ní ilẹ̀ tí wọ́n wà yẹn, wọ́n ti ṣe tó bí wọn nínú. Nínú fídíò yìí, wọ́n tiẹ̀ tó sọ̀rọ̀ nípa adé aládìkún tí wọ́n fi ń kí Sunday Igboho àtàwọn ọmọ Igboho, tí wọ́n fi ń sọ pé ládé ládé ládé, Aláàfin ládé, adé aládìkún ni wọ́n gbà fún Aláàfin. Báwo ládé aládìkún ṣe dọ́wọ́ Aláàfin? Àwọn bàbá yẹn sọ nù tán wípé Àtìbà, obìnrin tó fẹ́ bàbá ẹ̀ ló já ládìkún, adé bàbá ẹ̀ ló lọ gbé wá, pé gbàtà Àtìbà fẹ́ ṣe ayẹyẹ kan, kò ládé tó máa dé sórí, torí báwọn Fúlàní tí wọ́n gba Ọ̀yọ́ àkọ́kọ́, wọ́n ti gba adé mọ́ nǹkan tí ogun tí wọ́n kó ń bẹ̀. Wọ́n ní Aláàfin yá adé yẹn lọ́wọ́ ọmọbìnrin yẹn pé kí nǹkan fi ṣe party, kí nǹkan fi ṣe occasion tí mo fẹ́ ṣe ni, máa dá padà. Látìgbà náà ni ò ti dá padà mọ́. Pé kódà oríṣiríṣi làwọn Aláàfin ti itú ni wọ́n ti pa nípa pé ìlú àwọn táwọn fún wọn nílẹ̀, wọn ò fẹ́ kílùú yẹn gan lórúkọ mọ́ láéláé, wọ́n fẹ́ pàlú yẹn run ni. Àtoríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn àgbààgbà ìlú yẹn tí wọ́n sọ. Àgọ́dọ̀yọ́ làwa mọ̀ tó ń jẹ́, ṣùgbọ́n àgọ́ kíkiní kan làwọn pè é, wọ́n sì láwọn làwọn tu ilẹ̀ fún Aláàfin. Mo fẹ́ jẹ́ ká jọ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Èmi sọ eléyìí kí àwọn Ọ̀yọ́ lè jẹ́ kó gun omi, bóyá tó bá wò, bóyá wọ́n á jẹ́ panumọ́, ìyẹn tó bá ṣe tán àti panumọ́ o. Ṣùgbọ́n o, òyìnbó kan ní pride goes before destruction. Mo dẹ̀ ń pè wọ́n, mú ń pè wọ́n ṣàkíyèsí gbogbo gbà pé ìtẹ́ ṣe títí tí rèé táwọn Fúlàní fi gbógun dé tí wọ́n fi gba Ọ̀yọ́ lọ́wọ́ yín. Òun náà lọ́ tún ti ra wọlé yìí tí wọ́n kọ̀ tán fẹ́ rí ní tó yẹ kán rí, tán kọ̀ tán fẹ́ dá sí ní tó yẹ kán dá sí. Ní tó yẹ kán dá sí ni pé báwo nílẹ̀ kóòtù òjìrè ṣe fẹ́ ṣẹ́gun ogun tí Fúlàní kó dé lọ́sàn-án gan yìí. Wọ́n pẹ́ nìkan ní Sọ́líù ọmọ Ibrahim Jata. Sọ́líù yìí ló bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ilẹ̀ Yorùbá, òun ló kọ́ńkà àwọn ibìkan ilẹ̀ Yorùbá. Bàbá ẹ̀ ló gbà lọrin, ṣùgbọ́n ọmọ tí Ibrahim Jata bí ní Sọ́líù, òun ló gbógun lọ ti Ọ̀yọ́ láti lọrin tó sì gba ìlú Ọ̀yọ́ kó bọ́ sí gbogbo ilẹ̀ Yorùbá tó kù. Ọpẹ́lọpẹ́ àwọn ọmọ bíi iná òbèlè nǹkankan tí wọ́n jẹ́ balógun ìlú Ìbàdàn tí wọ́n bá wa gba, tó bá wa ṣẹ́gun yẹn, ṣẹ́gun àwọn Fúlàní ní ogun kan tó ń pè ní Ogun Jálumi. Ibi wọn ní tọmọdé ò bá bá tàn yóò bá rọ̀bá.
Àròbá ní bàbá àtàn. Máa jó lọ mò ń wẹ̀ yẹn tí àwọn èèyàn táwọn ọmọ Ọ̀yọ́ sọ fún ọba Ọ̀wádé. Egelégbé mi ń gbà mí àmà gbéyàn sí kòtò. Àwọn ò fẹ́ kọ́yọ́ bàjẹ́, torí pé tí wọ́n bá ń ka ìtàn Yorùbá, wọ́n á kà tán, wọ́n á ka Ọ̀yọ́ mọ́. Ọ̀yọ́ ìkan nínú wa ni wọ́n bẹ́ẹ̀ mi ṣe rí sí. Mi ì fẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́, ibi ọ̀dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Kí bàbá yìí yíwà padà, kí wọ́n fi sọra wọn dìkan náà pẹ̀lú wa bá a ti ṣe jẹ́ kan náà tẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọba wọn tán ti gbéṣẹ̀ ní àdúrà ti tèmi. Bóyá báwọn bá tó wo àwọn ọ̀tàn tá à ń mú wáyìí, bóyá rọ́ táwọn afọbajẹ ní o, àwọn ọmọ Ọ̀yọ́ ní o tó ń pa fún ọba yẹn, bóyá wọ́n á jẹ́ lóòótọ́ ọ̀rọ̀ mú dání. Ẹyẹ tàn mí mọ́ ní tó ṣẹlẹ̀ rí. Ó yá, ẹjá lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá yẹn.
Àtìbá wa fẹ́ ṣayẹyẹ, kò sí ní tí èsì ayẹyẹ. Ń wá obìnrin mi ò ní wá o, adé bàbá mi ni o, tó o bá ti ṣayẹyẹ tán nígbà kan mi padà, ó lóun rẹ́dí ní tí ò le kankan, òun gbé fún ọ. Ọba gbadé fún ọkọ rẹ̀, ọkọ ṣayẹyẹ tán, bọ̀dá dé padà mọ́. Ní ìtàn fi gbé pé bọ̀dá adé alágọ̀ ọ̀já padà mọ́, adé aládìkún ní wọ́n fi ń pè ní ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà fáláàfin. Tí a bá kì wọ́n débi ojú wọn pọ́n kókó ni. Orúkọ mi ni Ifáròmí Ọjọ́àwò. So orúkọ yèmí ni Baálé Àgbẹ̀ Àjàǹbàtà Àgbàdo Yorùkẹ́ lábẹ́ bàbá wa kábíyèsí ọba Alágọ̀ọ́jà of Àgọ́ọ̀jà land. Ojúṣe baálé àgbẹ̀ ni àwọn tí wọ́n ń jagun fún bàbá wa, wọ́n wà pẹ̀lú bàbá wa Alágọ̀ọ́jà. Tọ́ ẹni ó sì lóògùn sọ pé ń tó gún dé báyìí tó ń tẹ́bi ni. Àwa tá a jẹ́ baálé àgbẹ̀ Àjàǹbàtà, a gbọ́dọ̀ rẹ́dí oúnjẹ sílẹ̀. Tí wọ́n bá ti ń dé, wọ́n sì gbọ́dọ̀ rí tí wọ́n jẹ ni. Wọ́n jẹ, wọ́n ó mu, egun wọn ó tún lé. Wọ́n bá tún lọ yá lọ́la, ó sì tún yá náà nù. So ojúṣe tiwa lọ́dọ̀ bàbá wa ni pé ebi ò gbọ́dọ̀ pa àwọn tí wọ́n ń jagun fún bàbá wa.
Orúkọ mi ni Chief J. Ológun JP Balógun of Alágọ̀ọ́jà land. Ó ní jagunjagun Ọ̀já láti ọba tẹ̀tí Alágọ̀ọ́jà ti wá ni wọ́n ti jọ dé ilẹ̀ ni wọ́n fi tẹ̀lú yìí. Gbógun bá sì dé, àwọn náà wọ́n ó ké sí.
Orúkọ mi ni Ahmed Raimi, Chief Ìkọlábà Omilana Amari.
Orúkọ mi ni Alhaji Yekini Ọlátúnjí Mọ́gàjí Ailumọ̀ Ruling House Ọ̀já Family. Èmi ni mo jẹ́ mọ́gàjí fún ìdílé Ailumọ̀ Ruling House, torí family kan náà jọ ni wá, bàbá kan náà lọ́sẹ̀ wálé.
Orúkọ mi ni Olóyè James Káyọ̀dé Onífádé, Balógun Àgọ́ Ọ̀jà, Olúwo Àgọ́ Ọ̀jà. A tún wà fún ẹ̀ṣọ́ ìlú, ààbò fún gbogbo ìlú Ọ̀jà.
Orúkọ mi ni Oyèrọ́gbà Oyèsọlá Rahman láti inú ilé Ìkọ́lábà Eléńlẹ̀ lábẹ́ bàbá wa Alágọ̀ọ́jà. Ojúṣe tí èmi gẹ́gẹ́ bí olóyè lábẹ́ bàbá wa Alágọ̀ọ́jà ni wípé gbogbo ìgbà àwọn ò gbọ́dọ̀ jìnnà sí wọn. A sì gbọ́dọ̀ máa fún wọn sùn lóòrèkóòrè bá tiẹ̀ dáko baálé àgbẹ̀ òròkò.
Orúkọ mi ni Chief Okediji Timothy Ọláyíwọlá, the Ààrẹ Àgọ́ of Alágọ̀ọ́jà land. Ní ayé ìjèló, àwọn ni bàbá wa bá jagun. Tí ogun bá ti débì kan, wọn ó ké sí Ààrẹ Àgọ́, ọ̀yá ogun ti tó, ogun tó lọ, múra kó wá lógun.
Èmi ni Olóyè Isiaka Ológìnní. Ọdẹ ni ìran wa máa ṣe níjọ́ àná. Níjọ́ àná tí àwọn bàbá wa fi ń bẹ. Àwọn bàbá kábíyèsí, àwọn bàbá tí wọ́n gbéṣẹ̀ tí wọ́n jẹ́ kábíyèsí, wọ́n á máa fún àwọn bàbá wọn ní ẹran níjọ́ àná. Níjọ́ àná wọ́n wàá máa pè wípé ẹkùn pa àwọn lọ́mọ jẹ. Wọ́n wàá wí fún àwọn bàbá wa, bàbá ní ẹ bá wá dúró lọ́dọ̀ ara wa torí pé ilé tèmi ò ní níta yìí, wípé ẹ bá wá dúró lọ́dọ̀ wa torí àwọn nǹkan báyìí máa pa ọmọ àwọn jẹ. Àwọn bàbá wa náà àná sákòtíà wọ́n bọ̀ jẹ́ pé ibìkan náà wọ́n ti jọ wá ní ọba tẹ̀.
Èmi ní Sàláwù Mukaila Àtàndá, olóyè baálẹ̀ pẹ̀lú ìlú Àgọ́jà.
Ọjà ni àwọn bàbá wa gbajúmọ̀.
Ìlú tí ó ní agbára gidi ni. Ìlú Àgọ́ Ọjà tá à ń dákọ̀ yìí, àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ Alágọ̀ Ọjà alágbára ni wọ́n.
Ìlú yìí bàbá mi Ọ̀já lọ́tẹ̀ ní 1792. Àwọn tí bàbá mi bá pààlà rèé o. Bàbá mi bá Awẹ́ pààlà, wọ́n bó Mọ̀rin pààlà, wọ́n bó Lójóǹgbòdú pààlà, wọ́n bá Gùọ̀ pààlà.
Ogun òkú àwádé àyìn tàbí tẹ̀lé bàbá Alágọ̀ọ́jà dé, àjàkálẹ̀ àrùn àti aṣálẹ̀ ilẹ̀ ni ló mú wọn yí kúrò níbi tí ní ọba tẹ̀ta ti wà pé ẹ jẹ́ ká tún wá ilẹ̀ tuntun lọ. Ilẹ̀ tuntun yìí gbàtà débẹ̀ ni wọ́n ń pè ní ìlú Àgọ́ Ọjà, tí Àgọ́ Ọjà sì ń ṣe olórí gbogbo àkóso wa pátápátá, tí ó sì tẹ̀ tí ó wọ́. Torí lẹ́yìn 40 ọdún àtọdún 5 tí Àgọ́ Ọjà ti ń ṣèjọba ní Àtìbá dé.
Dídé tó dé ní 1830 kóyè tó jọba, ọdún 7 ló lò, ọdún keje ló tó jọba. Ìgbà tó jọba náà ni wọ́n fi àyídàyídà ọgbọ́n ẹ̀wẹ́, wọn ò fẹ́ gbó pa Àgọ́ Ọ̀já yìí mọ́ láti tẹ Àgọ́ Ọ̀já lórí ba.
Bí àwọn ṣe ń sọ pé Àgọ́dọ̀yọ́ kìnní kan ṣe gbá kìnní kan ṣàwo, Àgọ́dọ̀yọ́ kì í jẹ́ Ọ̀yọ́ méje ló tú kíran bàbá wọn tó dọ̀yọ́ yìí. Gbàǹgbọ̀ jẹ́ pé ìran tí bá máa ṣèrú láíláí náà lè rú ọmọ wàá ràn wọn.
Aṣálẹ̀ àti àjàkálẹ̀ àrùn ni ló mú bàbá mi Ọ̀já kúrò ní ìlú Ọbátẹ̀ tí wọ́n wá tẹ̀lú Àgọ́ Ọ̀já Ìdó ní 1792 pẹ̀lú àwọn olóyè wọn tí wọ́n jọ ń ṣèjọba ní ìlú Ọbátẹ̀ ló kó wọn wá síbí báyìí.
Àtìbà yìí àlejò Alágọ̀ Ọ̀já ni ó gbà lálejò ni. Nígbà ó sì gbà lálejò, àlejò wa ó fẹ́ jọ ńlé lọ.
Ṣùgbọ́n o, kó tó di pé bàbá mi ó wàá gbàlejò yìí, wọ́n ti dífá síwájú síwájú tí wọ́n sọ pé àlejò kan wà o, bàbá wa Ọ̀já ẹ má gbà o, yóò fẹ́ gba àyè lọ́wọ́ yín o. Bàbá gbọ́ sọ́wọ́, wọ́n wá ránṣẹ́ wá pé kó máa bọ̀ wá, àyè ọba ti ṣòfò, Aláàfin Olúewu ló kún sójú egun Elédùwẹ̀ nígbà náà. Wọ́n rán àwọn àlàrí 34, wọ́n rán wọn wá. Ó wá dá wọn dúró, ó ní tóun bá jọba tán òun ó padà sílùú bàbá òun tó tú.
Nígbà bó ti jálejò tó níbi tí ààfin Àgọ́ Ọ̀já wà, ẹ̀yìnkùlé Ọ̀já ni. Ọ̀já ló fún un níbẹ̀ pé kó máa dáko ńbẹ̀ bí táàfin wà tẹ́ di àyídàyídà débi wípé kò fẹ́ gbókò Àgọ́ Ọ̀já mọ́, kò fi tàgọ́ Ọ̀já sí. Ọlọ́run ọba nìkan tí ìbá jẹ́ pé àwọn ọba Alágọ̀ Ọ̀já yìí akíkanjú lọ́lọ́run dá wọn, ẹnìkan ò lè gbókò tí jágọ̀ Ọ̀já mọ́. Ọ̀yọ́ nìkan lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́yìn tẹ́ẹ̀sì nímọ̀ ìtumọ̀ bí Ọ̀yọ́ ṣe débẹ̀. Ẹbí ìlú wọn ló tú ni wọ́n, Ọ̀yọ́ ilé ni wọ́n ti wá, Ọ̀yọ́ ilé ni wọ́n gbé déyìn. Nígbà tí ìlú tú náà ló wá tún fẹ́ máa jẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ lé yí títí tí ẹ tọ́nu ẹ̀tọ́ ẹ̀tọ́ ẹ̀ di Ọ̀yọ́ padà. Wọ́n kọ́kọ́ sọ lágọ̀ọ́dọ̀ Ọ̀yọ́, wọ́n máa ń gbọ́ tó yá, wọ́n sọ lọ́yọ̀ọ́ báwọn báwọn.
Ẹni tí wọ́n ń pè ní Aládìkún, àwọn ọmọ rẹ̀ là ń pè lọ́jà. Àwọn ọmọ ọmọ tó ní o, àwọn ọmọ ọmọ ẹni tí wọ́n ń tẹ́kọ̀ọ́ fàtà ń pè ní Àgọ́ Ọ̀jà. Adé gangan, adé Aládìkún ọlọ́jà lónìí.
Aládìkún ló bí Ọlásílé, Ọlásílé ló bí Ọlásílọ, Ọlásílọ ló bí Ọ̀já, ó sì bí Ẹlẹ́bú, ó bí Àìlúmọ̀. Àwọn tó mẹ́ta tó bínú.
Tí nǹkan kan ò sì yẹn gẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n mo sọ síwájú níbi ọ̀rọ̀ adé yẹn, Ẹfúnrogún ọmọ ọlọ́jà ni o, ó sì jẹ́ ìyàwó Àtìbà. Ẹfúnrogún gangan òun ló fọ́ sọ̀yà fún Àtìbà tó fi lọ́dọ̀ bàbá Alágọ̀jà. Ta ni ó gbóná wojú ẹkùn? Ṣùgbọ́n nígbà tí bàbá tọrọ ọmọ rẹ̀ wà á lè lé padà, tí Àtìbà fi wọlé sí Àgọ́ Ọ̀jà lánàá. Adé yìí Àtìbà wá fẹ́ ṣayẹyẹ Kò sí ní tí èsì ayẹyẹ. Ń wá obìnrin mi ò ní wá o, adé bàbá mi ni o, tó o bá ti ṣayẹyẹ tán nígbà kan mi padà olóhùn rẹ di ntí ò le kankan, òun gbé fún ọ. Bàbá gbadé fún ọkọ rẹ̀, ọkọ ṣayẹyẹ tán kò dádé padà mọ́. Ní ìtàn fi gbé pé kò dá adé alágọ̀ ọ̀já padà mọ́, adé aládìkún ní wọ́n fi ń pè ní ládé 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 Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà fáláàfin. Tí a bá kì wọ́n débi ojú wọn pa kókó ni. A rí gbọ́ nínú àwọn tí wọ́n sì súnmọ́ wọn. Adé wọn sọnù o, kò sì lè pòórá, adé wọn sì padà wọ́dọ̀ aládé. Bí mo ṣe gbọ́ tá a ti rí gbọ́, ń sì ń bẹ́ ibi tí wọ́n dá lẹ́kọ̀ọ́ fàdé. Kì í ṣe pé òun gángan rí lò mọ́, tó sì wà níbẹ̀ dòní. Èyí wà sádé nìkan o, adé alágọ̀ ọ̀jà pọ̀ o, ńbẹ̀ ni àmì jẹ̀jẹ̀ wà.
Èèbó ló sì gbé fún wọn gẹ́gẹ́ bí ìdánilọ́lá, wọ́n yẹ pé dájú onílẹ̀ ni.
Wọn ò mọ ẹlòmíì ní àsìkò ìgbà tá à ń wí ju àgọ́ ọ̀já lọ ló jẹ́ kí wọ́n gbádé fún wọn. Táyé pé ayé ìgbà yídàyídà tí àwọn Aláàfin ti ń yí gbogbo nǹkan yìí ni, wọn ò ní mọ̀nà ọ̀dọ̀ alágọ̀ ọ̀jà, ibẹ̀ ni wọ́n pè wọ́n gbé lọ.
Kábíyèsí ọba Alágọ̀ Ọ̀jà, ọba ní í ṣe, ọkùnrin takuntakun ni. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe pé nírú àkókò báyìí lọ́lọ́run gbé wọn dìde fún wa.
Bí bàbá ṣe wà, wọ́n jẹ́ ẹnìkan tí máa kó tẹbí tará mára.
Abiyamọ ni wọ́n, wọ́n kó yàn mọ́ra. Béèyàn bá bá ẹkún dé ilé wọn, ẹ̀rín ni ó bá jáde.
So kò sì sí ohun kan tí ó dàbí ẹni pé nǹkan lè ṣe níwájú bàbá tó lè gba ìbínú lọ. Bàbá wa jẹ́ ẹni tí kì í ránró, àtọmọdé àtàgbà ní máa kó mára.
Ní ìgbà tí ojú ogun le dáadáa, àwọn gangan lọ́lọ́run ń lò fún wa jù lódidi ìlú Ọ̀já yìí tí ò jẹ́ kí wàhálà ìdààmú kó yọjú. Nígbà tí àwọn afẹ́ajẹmọ́fẹ́ayó, nígbà tí ó dàbí ẹni pé wọ́n ń dìde ogun dìde ọ̀tẹ̀ sí wa, ṣùgbọ́n àwọn gangan lọ́lọ́run ń lò tí wọ́n ń kí gbogbo ọmọ ìlú Àgọ́ Ọ̀jà láyà pé kò sógun, kò sí wàhálà, ká ṣe jẹ́jẹ́, kó má la ìjà bóyá ìbọn, ọ̀bẹ, àdá tàbí wàhálà kankan jùlọ. Èèyàn gidi ni wọ́n.
Tí irú wọn bá pọ̀ nínú ìlú tá a wà yìí, gbogbo èèyàn ni ó ti dolóríire. Kódà tẹ́ ẹ bá fẹ́ tẹ́sítì bàbá wò, tí wọ́n bá kó 5,000 fún yín pé ẹ dákun ẹ lọ́ọ́ bá ń kó fún bàbá wa Alágọ̀ Ọ̀jà, ńṣojú yín wọn ó fi dá envelope, wọn ó sì kàwó iye tí bá ń bẹ ń bẹ, ẹ gba 10% ń bẹ.
Tí ò bá sí irú wọn ní Àgọ́ Ọ̀já yìí ìbá ti túká, tí ìbá ti sí ẹnì kankan nínú ìlú Àgọ́ Ọ̀já yìí mọ́. Àwọn ni Ọlọ́run gbé kalẹ̀ fún Àgọ́ Ọ̀já yìí tó fi wà ní ìṣọ̀kan.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì àṣìyàn fún bàbá yìí o. Alága ọjà gbòòrò tó mọ ni àwa ìdílé mú. Nígbà tá a yàn wọ́n, iṣẹ́ takuntakun tí wọ́n ti ń ṣe fún ìdílé nígbà tí wọ́n wà lọ́mọdé la wá wòye pé ta la tún lè yàn sáyà àyè yìí ó tọ́kájú ẹ̀. Àwa 250 la sì pàdé ńjọ́ yẹn, ìdílé Ẹlẹ́bú, ìdílé Ọ̀já, ìdílé Alúmọ̀, ìtata ti ṣe àwọn ìjọba wa bá ní ṣèpàdé. Wàláì tàìláì, Alhaji Ganiyu Ajíbóyè Búsàrí alága ọjà tòní òní gbogbo wa náwó kò ní alátakò, ṣùgbọ́n ọmọ àlè ò lè mọ́ wa o. Gbogbo àwọn tọ́jọ́ ọmọ àlè yìí náà àjọṣèpàdé yẹn ni kí wọ́n tó tún wọn lọ́dọ̀ Aláàfin àtìpa náà jẹ kankan náà jẹ, ṣùgbọ́n Ọlọ́run ti rún wọn sómi.
Òkè Sọ́rọ̀ nígbà tí Ọ̀já lógun tó ń bọ̀, iná tí wọ́n tàn lẹ̀ kí wọ́n tó lógun, ìyàwó Ọ̀já ó lù pa, kò sì gbọ́dọ̀ lù pa. Ńgbọ́ dé ara Sọ́rọ̀ tó gbọ́ pé iná ti kú, ẹ̀fúùlù ibẹ̀ ló wọlẹ̀ sí.
Ṣé ẹ rí àṣìpa tí ẹ ń wíhun, wọ́n ti jẹ́ lálàdé ọ̀run, wọn ò lè jẹ́ mọ́ níhìn ayé yìí.
Kò sí tí ń jẹ́ àṣepamọ́ ní fún tí ń jẹ́ ìlú Àgọ́ Ọ̀jà.
Alágọ̀ Ọ̀jà tá a jẹ ni a sì fẹ́ kọ́ pé a fẹ́ kí gómìnà ó tètè dá wa lóhùn. Ṣé ẹ mọ̀ pé ìrètí pípẹ́ yìí máa ń sọkàn láàárẹ̀? Kọ́lọ́hún jẹ́ kọ́lọ́hún kó sí inú kó tètè dá wa lóhùn, kọ́ wá bá bàbá wa lórí àlàáfíà náà àti gbogbo àwọn olóyè àti gbogbo ọ̀ràn bàbá wa alágọ̀ ọjà pátápátá, kí nǹkan má sọ ọmọ wọn, kí wọ́n má pasẹ́, kí wọ́n má pòfo, kí wọ́n má pàdánù tẹ́ dórí àwọn olóyè náà.
Ikú Asípa, ikú tó jẹ́ pé ó dùn tẹbí tará ni. A gbọ́ pé ní odò Asípa ni wọ́n ti lọ pàdé bàbá nígbà tí wọ́n ké sí wọn níbi wọ́n ti ń sọmọ lórúkọ ní Ìjàwáyà pé àwọn fẹ́ wo odò ẹja wọn. Gbogbo ìlú Àgọ́ Ọ̀jà ní ìbànújẹ́ dé bánjọ́ náà. Tí èèyàn bá dé Àgọ́ Ọ̀jà yìí nígbà náà, èèyàn sá ọ̀dà fọlọ́.
Ṣé ẹ mọ̀ pé wọn bàbá wa gbà pé àìgbọ́n bí ẹni tí ń tán ni, bóyá nípa ẹ̀tàn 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 àlùmọ̀ǹkọ́rọ́ yín ni wọ́n ṣe ń dá lọ́gbọ́n lọ́gbọ́n, torí lọ́pọ̀lọpọ̀ gbà Lámídì Adéyẹmí ló dàbí ẹni pé ó máa ń fi ọgbọ́n kọ̀nẹ́ tó fi ń bá bàbá wa Ọlọ́run Òṣèbí ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó tó rí pé wọ́n fi hàn joyè, ìyẹn bàbá Àmùdá Ọlọ́run Òṣèbí. Àjọṣepọ̀ láàrin àwọn, bóyá kí n pè májẹ̀mú láàrin àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé bàbá báyìí dórí oyè o, gbogbo ilẹ̀ àtàwọn èèyàn tí ń bẹ lu ọ̀já ìpátá ni wọ́n ó sọ̀mẹ́ẹ̀tì fún òun. So nínú ipò àìmọ̀wé wọ́n fi ọgbọ́n ìwé rẹ́ wọn jẹ díẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n gbọ́ ya táwọn náà tọ́ bọ̀wé tán pẹ̀lú àdéhùn tí wọ́n sì jọ gbà wọlé, ó débẹ̀ tán ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé bàbá wa Àmùdá Ọlọ́run Òṣèbí pé ntọ́kùnrin fẹ́ ṣe ǹjẹ́ yóò ṣe é ṣe báyìí. Ọ̀nà yẹn ńgbà tó ṣe pé Lámídì ní Adéyẹmí ní òwò sùnsùn dárúgúdù lẹ̀ ni, tó jẹ́ pé ní àkókò náà ńgbà tí àwọn bàbá wa Àmùdá Ọlọ́run Òṣèbí tí wọ́n rí i pé àwọn èèyàn àti ilẹ̀ oko tí gbogbo àwọn èèyàn ọ̀já fi ń dáko, torí pé ọkùnrin fẹ́ gbà tán, wọ́n bẹ̀rẹ̀ sí ké gbàjarè. Ṣùgbọ́n gbogbo ọ̀nà ó tó bí ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta gan tó suspend wọn pé kí wọ́n kúrò ní orí oyè kó tó tún di pé ara wọ́ ẹ̀bẹ̀ padà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ewé ata ntata ó ṣe wà bí nǹkan kì í jẹ́ káta ó níyì ní ó ṣe títí títí tó fi wá wá gbogbo ọ̀nà oríṣiríṣi ní kọ̀ní láti dàbí ẹni pé ó fi ṣekú pa wọ́n. Torí ọ̀nà tó gbà fi ṣekú pa wọ́n yìí láì mọ̀ pé ẹ̀tàn ni wọ́n bá wọn ṣe, ó dá àwọn kan sí wọn pé kí wọ́n fẹ́ pé àwọn ó ra ilẹ̀ àti odò ẹja táwọn ó fi máa sin ẹja. Ẹ mọ̀ kò sí olórí ìlú tí ó fẹ́ gbọ́ pé ìtẹ̀síwájú ó dé bá ìlú òun tí inú rẹ̀ ò ní fẹ́ dùn sí tára ò ní yá. Ìyẹn ni àwa dàbí ẹni pé bàbá wa ó ṣí yáyá sígbà náà láì mọ̀ pé àwọn ẹlẹ́tàn ni. Wọ́n sáà rí pé wọ́n fi odò tí wọ́n ti bá wá odò tí wọ́n ti fẹ́ máa sin ẹja, wọ́n tún là ń béèrè tóbi ilẹ̀ tí ó tóbi éka 10 pàpà lágbègbè ibi odò yẹn táwọn orí máa fi sin ẹranko tó lè báyàn gbélé ẹlẹ́mìí. So ọjọ́ tí wọ́n wá jọ ṣe àdéhùn wọn ti ń wá tádéhùn ò ṣeé ṣe, ṣùgbọ́n ọjọ́ tí àdéhùn ó ṣeé ṣe wẹ́ láì mọ̀ pé ẹ̀tàn ni wọ́n bá wọn ṣe.
Àwọn tó ń lọ tí wọ́n padà níjọ́ tí wọ́n pa bàbá yìí, ọmọ wọn ń kó níyàwáyà wọn èlé bá ń bẹ̀ wípé àwọn tó débi ilẹ̀ táwọn fẹ́ rà wọ́n máa wọn lọ sí ibi ilẹ̀ yìí. Èmi tí mo jókòó tẹ̀ ń wò mí, kálàfin tó kú, àjọ ń lọ pàdé kóòtù nítorí ọ̀rọ̀ tẹ́ mẹ́nuba, nítorí wípé àwa kọ sínú ìwé pé nígbà tí a gbọ́ kókó ẹjọ́ mọ́, a kọ sínú ìwé pé Aláàfin ló pa Asípa, ó sì wọ́n á fọlọ́pàá mú wa kí wọ́n tì á mọ́lé, kí wọ́n sọ wẹ́wọ̀n. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà bẹ́ẹ̀, àwọn Ọlọ́run bẹ, àwọn èèyàn sì ń bẹ. Níjọ́ tí wọ́n ní wọ́n tì wá mọ́lé wọn lóru tí wọ́n wá mú wa, wọn ò rí wa tì mọ́lé. Wọ́n gbọ́ pé láti ibì kan pé àwọn tẹ́ ẹ mú ẹ gbọ́dọ̀ tì wọ́n mọ́lé kí wọ́n má bàá lé ní ìsìn ni wọ́n tú wa lẹ̀.
Lẹ́yìn náà lọ́wọ́ á lọ pé àlejò kó abanilórúkọjẹ́ làwọn fi lọ pàdé kóòtù. Èmi àti aláìsí ẹnìkejì mi, baálé àgbẹ̀, àwọn méjèèjì la lọ fèsì kóòtù àti kàmẹ́ẹ̀ òkè títí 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 à ń bá a bọ̀ báwọn ẹjọ́ lọ bí ọdún 2, ọdún 3 àṣà ń yí. Ṣùgbọ́n ńgbà tọ́lọ́run tú wálẹ̀, ńgbà gómìnà yìí débẹ̀, kọ́lọ́run dákun kọ́mọ̀jì ó ṣìṣe, kọ́lọ́run mọ́jọ́rán rẹ̀ ó dàrú, kò ní jánú ìṣòro, kò ní jẹ́ ọtá òfin ayé tàkúté sùn ní mú. Níjọ́ tí wọ́n rò pé wọ́n sọ èmi baálé àgbẹ̀ sẹ́wọ̀n nìbàdàn, owó ni wọ́n gbé fádájọ́ nínú ohun èdò tó bẹ́ẹ̀ ni wọ́n lọ dẹ́wù tí wọ́n ká kó gbogbo àwọn olóyè rẹ̀ tí wọ́n ti kó sẹ̀kẹ̀rẹ̀ dànù ọkọ̀. Nígbà tí a dé Ìbàdàn tí wọ́n pè wá, kóòtù pè wá, gbóyè jẹ́ pé Ajímọ̀bí tí ó ní ẹni tí máa ṣáájú ẹjọ́ rẹ̀ tẹ́lẹ̀. Nígbà gọ́fúnà tuntun débẹ̀ tí a pe gọ́fúnà tuntun, gọ́fúnà lòun ní nǹkan kan ṣe níbẹ̀, òun ò ní interest nínú ẹjọ́ yìí, kí wọ́n túká ni. Ó lóun ò ní interest nínú ẹjọ́ yìí, kí wọ́n túká ni. Gbogbo àwọn tí wọ́n kó lù wá láti Ọ̀yọ́ wá síbàdàn, tí wọ́n kó lẹ́kẹ̀ẹ́ ọ̀rùn tọrùn ẹlòmíín fẹ́ẹ́ dá, ọ̀rọ̀ di wò mí ń wọ̀ ọ́ bí kálukú ṣe ẹlòmíín ọ̀mọ ọkọ̀ tọ́wọ̀ wálé. Níbi táwọn ti ń sapọ̀n yìí náà lọ, kẹ́ ẹ lè mọ tójú wá rí, tó fojú wá rí níbi ọ̀rọ̀ àṣepatẹ́ tọ́sí ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Àwa rẹ̀ tó lọ́ọ́ pàdé l'Àbújá lọ́dọ̀ IG tó ní tí àwọn ń bi àwa pé ṣé tá a bá rá láàfin, ṣé gbogbo ń tà sọ àlè sọ, àní ẹ pè wá. Tẹ́ ẹ bá pè jókòó báyìí, á sọ fún lójú rẹ̀. Nígbà tá a lọ pàdé ńbẹ̀, kò lè yọjú sí ọmọ rẹ̀ ló tì sí wa Síkímẹ̀. Àwa ń bi Síkímẹ̀ pé ìwọ tí wọ́n tì sí wa, kí ni ìwọ mọ̀ nípa ní tó ṣẹlẹ̀ yìí? Ìtàn tí ntọ́ bá wa débi tá a dé yìí sọ̀kìlẹ̀ rẹ̀. Ẹ̀yin ọ̀gá tẹ́ ẹ pè wá, à lágbára àti wípé tẹ́ ẹ bá fẹ́ ká má ṣe o, ṣùgbọ́n ẹni tí wọ́n mú wá yìí wọ́n ní ká fi í lẹ̀, bàbá ọ̀ráyè lè ràn wá ọ̀dà ntọ́ kọ̀ mọ́ nípa tí tá a wá ṣe. Gbogbo ohun tí Aláàfin gangan làwa fẹ́ rí, torí pé òun rẹ̀ lájọ lọ́rọ̀. Bí wọ́n ṣe pa sípa á sọ fún un, nítorí pé àwọn kan ní nígbà wọ́n fẹ́ pa bàbá yìí tí ń sì ń sọ fáwọn èèyàn wípé ogun táwọn jọ ń jà yìí yọ́ pa òun, yọ́ pa òun tí ń wí tẹ́lẹ̀. Àyídàyídà náà ló ṣe pé àwọn ọ̀ralẹ̀ lọ́dọ̀ Àṣìpa, wọ́n náà ọ̀ralẹ̀, wọ́n á rán èèyàn wá àti wọn mọ̀, wọ́n rán àwọn ìṣe bóòtọ́ ni tó wọ́n mú wọn lọ bí ilẹ̀. Nígbà wọn tó ń lọ tí wọ́n padà, níjọ́ tí wọ́n pa bàbá yìí, ọmọ wọn ń kó níjà wáyà, ìwọ̀n èlé bá ń bẹ̀ wípé àtúndé ibilẹ̀ táwọn fẹ́ rà kó wọ́n má wọn lọ sí ibi ilẹ̀ yìí. Ní wọ́n bá wọ́n gbà wọ́n kú òǹbí ọmọ, wọ́n bá tẹ̀lé wá síbi ibi ojú odò, níbi odò. Nígbà wọ́n débẹ̀, bí wọ́n ṣe wọ́n ta bàbá ń bọ̀, wọ́n sá aládàá kọ̀ọ̀rán àìsíìdì wọ́n dà sí lórí. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó bí n tí mo sọ ní kóòtù àtàbújá wípé ọ̀rọ̀ ti àpàsípa tó fi jẹ́ pé gedegbe ló hàn pé Aláàfin ló pa Àṣípa ọlẹ́lẹ́rìí kábíyèsí ọba Alágọ̀ Ọ̀já ìgbẹ́bẹ̀ yọ̀rọ̀. Àwọn rọ́ọ̀lùdò ni odò ni wọ́n fò tí wọ́n sì kejì gbogbo ń tán ṣẹlẹ̀ lóṣojú wọn tí ò sí pé tàbí tàbí àwọn náà wọ́n sì ń ṣe ẹlẹ́rìí ẹjọ́ yìí lọ títí títí tí wọ́n fi dàrú.
A lè má rí ìpèníjà, ṣùgbọ́n ọlá bàbá wa Alágọ̀ Ọ̀jà, ìpèníjà yẹn fẹ́rẹ́fẹ́ ni, kò lọ títí. Torí àti lè jáde tẹ́lẹ̀, torí tá a bá jáde lọ bí ọjà á máa wẹ̀yìn ni.
Àwa 11 ni wọ́n kó lọ nítorí pé a ṣe mítìnì lásán ní lásìpa. A lọ bí iṣẹ́ tá a dé báyìí ní abá kọ́kọ́ wa pé àwa la sun àfin náà, wọ́n ṣe kó a lọ Yàgànkú, àṣẹ ọjọ́ 7. Àtúnṣe ọjọ́ 4 ní dọ́bà. Abẹ́jọ́ lọ, abẹ́jọ́ lọ, àṣejọ́ 19 ní prison yard lágbolóko lórí ọ̀rọ̀ yìí.
Ṣùgbọ́n ní ìsìn àní tó ń họ fún wa ní ìsìn, gbígbà tá a gbé ban wọ̀lú ni èyí tí a bá rí inú wọn ní ìsìn.
Kò sí wàhálà ń bẹ, kálukú pẹ̀lú tiẹ̀ ni.
Ẹ rí nígbà tí bàbá wa bá dádé, táwọn náà bá rí adé tiẹ̀ jẹ, ṣe mà pé fẹ́rẹ̀ ọ̀pọ̀ ń lù èyí tó lọ yìí ọ̀tí ẹ̀fẹ́ kẹ́ni tí a kò lásán là ń fọn lásán ní ń bínú tí ètò ń ṣe kàkàkí so ẹnìkan ò lè lémú.
Àwa dá tiwa dúró, àwọn wà fún tiwọn. Bàbá wa ò mọ kó àwọn èèyàn tiẹ̀ jọ, àwọn náà mọ kó tiẹ̀ jọ.
Bí ló bá ń gbòòrò sí i, ó kọ́ máa gbòòrò ni lé ayé àwọn bàbá wa lọ́hùn ilẹ̀ irú ayé fàmílétè ntutọ́ tí èyí tó gbèsè ń jẹ kò sí irú ẹ̀ mọ́ nísìn.
Lágbára Ọlọ́run tí n tá à ń wí tí gómìnà bá ti ṣe báyìí, gbogbo gbà kò ní tọdún 4 sísìn tí gbogbo Ọ̀yọ́ yóò tí gbogbo ìlú Àgọ́ Ọjà yóò fi dà àtìlẹ́ àtòkò.
Àwa ń jèrè ọ̀rọ̀ látara wọn ni. Ṣe é mà pé ní tí bá ń sọ téèyàn ń ṣe tí ọ̀dà, ṣe é mà pé ń lè yàn tọ́ra àwa ni striker lágọ̀ọ́ ọjà yìí tá à ń sọ tí wọ́n ń ṣe tí ọ̀dà. Ṣùgbọ́n gbà wọ́n rí i pé bàbá àtẹ̀ gbéṣẹ̀ tán nísìn, bẹ́ẹ̀ lómi bá kúrò lọ́yẹ̀ yìí ó dé London, kò ní mọ̀ yìí pé Ghana ló ń ti tún wà. Tọ́rọ kan ọ̀pọ̀lọpọ̀ wọn ni à ń sá kolobá kolobá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yin bàbá wa lágọ̀ọ́ ọjà. Bàbá wa lágọ̀ọ́ ọjà, Ọlọ́run jẹ́ mi yín ogún o. Kò tí ọjà ọba ṣerú wọn irú wa yìí gan àbá ti kúrò níbi àwà yìí. Bẹ́ẹ̀ ni ṣe mà pé gbogbo wọn tí a máa dẹ́rù báyàn, ẹ̀rù a máa bà wọn náà.
Ní tá a fẹ́ kíjọba ó ṣe fún wa ọ̀pọ̀ tẹ́ mọ̀ pé wọ́n lọ́mọ tí ọba mọ ọ̀rẹ́ bàbá rẹ̀ kò ní dọ̀tá bàbá ẹ̀ mọ̀. Àwọn àlejò tá a gbà, àlejò ọ̀ràn yìí tí wọ́n ń ṣèjàmbá fún wa yìí, àní ìrẹ́pọ̀ láàrin ara wa. Ìjọba a fẹ́ kí wọ́n fún wa ní ẹ̀tọ́ tiwa.
Wọ́n bá ní dé bàbá wa Alhaji Abdulganiyu Ajíbóyè Arógundádé, kí wọ́n bá ní dé aládé, kí wọ́n pẹ́ àpadà sínú kọ̀bí baba ńlá baba wọn.
A fẹ́ kí gómìnà dá wa lónìí kíákíá, kódà tó bá lè ṣeéṣe lọ́la. Àárọ̀ Ọlọ́run ní jí ó sì ṣe, kò sì ní ṣàṣetì.
Kí wọ́n sì dé aládé, kí gbogbo tẹrú tọmọ kí wọ́n sì gbà pé àti ní ọba nílùú Àgọ́ Ọjà.
Ìlú Àgọ́ Ọ̀jà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn ni, a sì fẹ́ kó sì tún dùn síwájú sí ju bó ti wà yìí lọ. Tó kí wọ́n bá wa gbé ilé iṣẹ́ wá, àwọn ilé iṣẹ́ ńláńlá tí àwọn ọmọ ìlú Àgọ́ Ọ̀jà tán náà máa ṣiṣẹ́ níbẹ̀.
Kò sì síbi ilẹ̀ kù sí mọ́ jọ̀dọ̀ bàbá wa alágọ̀ ọjà yìí náà lọ, kò síbi ilẹ̀ kù sí mọ́. Kọ́lọ́hún ó dákun kó bá wa gbogbo owó ẹ̀fà tó bá wà nínú ìjọba yìí, Ọlọ́run kó dákun kó bomi àánú sí wọn lójú, kọ́lọ́hún jẹ́ wọn rántí wa sí rere, wọ́n rántí bàbá wa alágọ̀ ọjà sí dáadáa.
Gbogbo ẹni tó bá wà ní gbogbo òkè òkun pátápátá tó ń gbé ní tó sì jẹ́ ọmọ ìlú Àgọ́ Ọ̀jà, kí wọ́n wá sílé, kí wọ́n wá ran ìlú lọ́wọ́, kí wọ́n wá dá ilé iṣẹ́ sílẹ̀. Ìlú Àgọ́ Ọ̀jà ó ti ń gbòòrò, ó sì ti dọ̀tun.
Gbogbo ọmọ Àgọ́ Ọ̀jà lápapọ̀, Ẹlẹ́bú, Àìlùmọ̀, ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n bá bàbá wa ṣe bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a bẹ̀ wọ́n kí wọ́n dákun, kí wọ́n má padà lẹ́yìn wọn.
Ìdílé mẹ́tẹ̀ẹ̀ta tí ń jẹ oyè yìí kò tẹ̀kọ̀ wọ́n ńgbà tí a ti ń bá a bọ̀. Tí wọn bá wà nù fọwọ́sowọ́ ni tá à ń wí ká bá máa wí. Torí ogun tó dájú kọ Àgọ́ Ọ̀jà ìké ṣogun kéke kò sì sí níbi tí bàbá yìí bá ń lọ, wọ́n ń tẹ̀lé lọ ni. Bí wọ́n jẹ́ pé jagunjagun náà gbogbo wọn sẹ́rù àgbọn a máa bá jagunjagun. Iná ló jẹ́ kí ọ̀rọ̀ yìí ó rí bó ṣe rí náà ni orí fi gbé wa débi tó gbé wa dé yìí. Ìmọ̀ràn tí wọ́n fẹ́ fún wọn náà ni pé kí wọ́n má jẹ́ ó bàjẹ́, àti kéré àti kèrè, kí wọ́n bí wọ́n ṣe fọwọ́sowọ́pọ̀ tẹ́ ẹ dáa dòní títí láíláí, kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ lọ́kàn bàbàjẹ́.
Òṣàbí òṣàbí òṣà ìsábà.
Ẹkùn bàbá Dámì. Adé aládìkún la gbà fáláàfin. Ẹ jẹ́ kó máa sọ lọ́hùn. Adé aládìkún la gbà fún.
A ti wà ní ìlú Ìṣẹ́yìn. Májàsọ́lá ti dé. Ìbíyẹmí TV wẹ́dọ̀. Akéwé jẹjẹrẹ ti wọ̀lú. Ìgbòho Òòṣà.
Olórí ogun gbogbo ogun la yóò bá. Olórí ogun gbogbo la yóò bá. Olórí ogun wọn.
Ìbíyẹmí jẹ́ ń bọ́ sáà jẹ́ ń wọlé. International Koiki Media. Bàbá ìwà máa ṣe bíi pé o mọ̀ mí. Ṣé mo wá jáde àlejò ẹni wàá máa jágbe mọ́ mi? Ṣé tó bá ràn yàn lèèyàn máa ń jẹ́? Mo mú fún bàbá mi, mo mú. Ẹ máa jọ ní balance. Ẹ máa jọ ní balance. Ẹ máa jọ ní balance. Ẹ máa jọ ní balance.
Ọlọ́run bá mi ṣẹ́gun fún wọn. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín ni. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín kábíyèsí. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín. Àṣẹ. Ẹ̀mí yóò gùn. Ìlú yóò ní bàjẹ́ lé yín lórí. Ìlú yóò ní dàrú mọ́ yín lọ́wọ́. Kò dàrú ní orí àwọn aṣíwájú tàná.
Kò ní í dàrú lórí yín náà lẹ́nu. Ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Mo kí gbogbo àwọn olóyè pátápátá àtàwọn ọ̀yá ọba, àwọn mọ̀mọ́ mi, ẹ̀mí yóò gùn. Ẹ jẹun ọmọ pẹ́, ẹ sin bàbá jìnnà, ẹ sin bàbá jìnnà. Àwáyé ikú kan ò sí, kò ságbára tá a lè ní áàpù náà ni. Àwọn bàbá mi ti kú torí wọ́n lágbára gan. Àwọn tó mọ àwọn bàbá mi wà ń bí inú ìlú mi mò ń wà yìí. Nsí lẹ́yìn odi, Òkè Ògùn níbí, Ìsẹ́yìn níbí, orò ọmọ bẹdímọkọ aládìkún sí bẹ́ẹ̀. Ìlú Ìsẹ́yìn tá a wà yìí, alátẹ ọ̀run bẹ́ẹ̀ mẹ́, aládìkún bẹ́ẹ̀ mẹ́. Ìlú bàbá mi mọ́ wa, gbogbo ìlú tí n bá ti wọ̀ táládìkún bá ti wà, ìlú bàbá mi ni mo wà. Bàbá aládìkún ló jókòó yìí, àwọn bàbá mi rèé. Ẹnu mi wá dùn pé mo wà nù ìlú mi. Bàbá tí mo dẹ̀ wá bá tọ́jọ́ bàálù bàbá mi kó tó dọba ni. Ẹni orí tọ́lọ́mbà ti ní yóò dọba, dandan ni kó dọba. Ẹ̀mí yóò kún kábíyèsí. Kí gbogbo ẹ̀yin olóyè kábíyèsí o, ìlú yóò ní bàjẹ́. Ẹ kú ọdún orò, ẹ̀mí ọ̀sọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àṣà wa lóró. Tí Ìsẹ́yìn ò bá sọ̀rọ̀ kí la fẹ́ ṣe? Wọ́n ní Ìsẹ́yìn orò, orò ọmọ ẹgbẹ́ ní mọ́kọ́. A lè fi ká fi tẹ̀sí sọ́tọ̀, ká fi gbogbo ẹ̀ sọ́tọ̀. Orò àṣà tiwa ńlẹ̀ Yorùbá ni, abínibí wa ni. Ẹ ṣe pé kábíyèsí, ẹ pẹ́ lórí àlééfà yín dáadáa. Gbogbo àwọn tí ń bá yín dìtẹ̀ tán kóra yín jọ, tán kóra wọn jọ lórí, ẹ pa wọn rẹ ni. Èmi ò rò pé ẹnìkan jọba rí kọ́mọ́ lọ́tà. Àwọn tí wọ́n ń sáré kiri yìí, èmi ò gbọ́ bí tí ẹnìkan ti jọba tẹ wá lọ kóòtù tẹ padà lé kúrò lórí, èmi ò gbọ́ rí. Kò ṣẹlẹ̀ rí. Ọbẹ̀ tàkẹ́ cooperate pẹ̀lú asáyìn tí ń bẹ ń bẹ̀ kẹjọ jẹun pẹ́. Ẹ hara yín lé. Torí pé ó ti wà, Ọlọ́run ni mo fi yẹn bẹ̀. Ọlọ́run ni mo fi yẹn bẹ̀. Asáyìn ti wà ń bẹ̀, Ọlọ́run ló fi bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré pé fẹ́ tó ń bá sẹ́yìn fa nǹkan kan, ẹni tó bá fẹ́ bọ́ bàjá kò ní gbénú ìlú nùlù lẹ̀ ń gbé, ẹ lè borí. Èèyàn ò ní bọ́ bàjá kó gbénú ìlú kó borí ọba, ó ṣèwọ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ̀yin fẹ́ bá sẹ́yìn jà, ẹ fìlú sẹ́yìn lẹ̀, ẹ mọ́ lọ Ìgbòho, ẹ mọ́ lọ gbé lu wa. Ẹ ṣe lẹ́yìn náà mo wá kí gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé òun lọ́lọ́run lò tí kábíyèsí fi bọ́ bẹ̀. Bó tilẹ̀ wù pé wọ́n dìtẹ̀ tó, wọ́n ṣe dìtẹ̀ tó náà lọ́dọ̀ ẹ̀, kò gbà fún wọn. Ó dúró ti tọlọ́run, ó tẹ̀lé òfin Ọlọ́run pé òun lọ́lọ́run fi rán kí bàbá yìí ó dọba. Ó tẹ̀lé tọlọ́run ni. Tó bá lè tẹ̀lé tẹ̀sù, tó tẹ̀lé tàwọn ẹni bí kò ní gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́mi tiwọn ní ogún. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ máa náà lọ́wọ́, wọn sì mọ ọmọ sí, ọ̀rọ̀ wọn ò ní dàrú, ọ̀rọ̀ wọn ò ní dàrú. Mo fi gbogbo ọba pátápátá tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ látòrí bàbá wa láàfin Ọ̀yọ́ fún bàbá yìí. Kí bàbá wa Àsẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Mo fi bàbá mi Olúgbọ́n Orílẹ̀-Ègbó, ẹ bá ṣe kábíyèsí. Kábíyèsí bàbá mi orílẹ̀ dáadáa. Kábíyèsí o. Fẹ́ràn bàbá mi Olúgbọ́n ni. Kábíyèsí o. Mo fi bàbá mi Olúgbọ́n ti ilé gbọ́n, bàbá dáadáa. Ó ti wà lẹ́yìn mi ti pẹ́. Bí Buhari ṣe gbógun tìtì mi tó, bàbá mi Olúgbọ́n ní kí ni Sunday ṣe? Ẹ Buhari, ìjà wa ni Sunday ń gbé. Èmi Olúgbọ́n ni mò ń sọ̀rọ̀, kò sí ní tẹ́ẹ̀sì fún tọrọ mọ́ wa ni. Wọ́n gbìyànjú gbogbo ọ̀nà tí wọ́n gbà, bàbá mi Olúgbọ́n dúró tán. Ọlọ́run jẹ́ mi bàbá yẹn ó gùn. Kò síbi tí mò ń lọ tí bàbá ò mọ̀ sí. Bí mo ṣe ń bọ̀, mo pe bàbá mi lánàá níjẹta, Ọlọ́run ṣàforíjì fún mi. Mo pè wọ́n níjẹta, mo ní bàbá, ṣé ẹ ti dé? Oníkìló tó dé? Mo ní mo fẹ́ lọ kí bàbá mi Asẹ́yìn. Ó lè yẹn dáadáa ni bàbá rẹ ní lọ́wẹ̀. Ẹ bá ṣe kábíyèsí. N kò wá di ní àná, bàbá wa pè mí pé ẹ bá ní lọ́lọ́ lọ ń rí ọ. Mo nínú òní Sátidé ni kọ́ lọ́bẹ̀ fiṣẹ́ mi jẹ́ pé èmi Olúgbọ́n ní kó wá kí bàbá rẹ̀. Mi ọ̀dẹ̀ ní mi ọ̀. Ẹ bá ṣe kábíyèsí fọlúgbọ́n. Mo wá fi bàbá wa kábíyèsí Olúgbọ́n, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Asẹ́yìn. Wọ́n gbà mí dáadáa, wọ́n gbà mí dáadáa. Bàbá ní ṣé àwọn oníròyìn rẹ tẹ̀lé ọ? Mo ní bẹ́ẹ̀ ni, ẹ̀ ń bọ̀ tànù kí gbogbo ayé ó rí i pé ọmọ mi wá kí mi.
Ọmọ mi ni ọ́, mi ní gbé ọ pamọ́. Bó lọ mú sí wa, bàbá sọ̀rọ̀ kan nílé, bàbá ní bó lọ mú sí wa kí bàbá rẹ̀ tá a gbé pamọ́. Ń gbé ọtí gbogbo ayọ́mọ̀kọ́ wa kí bàbá rẹ̀, ẹ̀mí yóò kùn kábíyèsí. Mo wá fi bàbá mi Ọ̀nìrìsà, ẹ bá ń ṣe kábíyèsí. Bàbá mi Ọ̀nìrìsà. Wọ́n ní Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni bàbá yẹn. Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni Ọ̀ọ̀ni. Ẹni wọ́n bá fẹ́ kó gbà, ẹni wọ́n bá fẹ́ kó bú mi, ìran yín òòṣà ni Ọ̀ọ̀ni. Mo fi bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, mo fi kí yín. Bàbá mi Asẹ́yìn gan mọ̀ pé òòṣà lọ̀ọ̀ni. Òòṣà ni ẹ mọ̀ jẹ́ àmọ́ tara wa jẹ́, ẹ mọ̀ jẹ́ ká fọ̀ tẹ́lẹ̀. Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni. Ẹ bá ń ṣe kábíyèsí dáadáa fún Ọ̀ọ̀ni. Wá fi bàbá wa Ọ̀nìrìṣà, mo fi kásẹ̀ àwọn ọba ńlẹ̀, mo fi kí bàbá mi Asẹ́yìn. Ọlọ́njẹ́ mi yín ogun ẹ pẹ́ fún wa, ìlú yóò ní bàjẹ́, ogun ò ní borí yín. Ẹ ti ń ṣẹ́gun lánàá, ẹ tún mọ̀ ṣẹ títí títí ẹ fi lo 200 lórí àlééfà. Ohun táwọn ti ń dìtẹ̀ ọmọ ni pé Asẹ́yìn ò kì í kú kékeré. Àwọn Asẹ́yìn tó lọ ńbẹ̀ lánàá, ẹmọ ọdún tó ń lò, ẹ̀yin kẹ́ wá kóra ẹ̀ ń jọ ẹ̀yin wóróbo, ẹ̀ ń bọ́ ta, ẹ̀ ń bọ́ bá dìtẹ̀, èyí tẹ́ fi súnmọ́ ba kẹ́ ẹ ní ọ̀jẹun kẹ́ ẹ yó ọba tó yọ̀ǹ ẹ̀ rí bàbá mi ni. Ẹ̀bí bá jóbìnrin bá tún ní kí n fẹ́ bàbá kẹ́ kábíyèsí o. Mo dúpẹ́ púpọ̀ bàbá mi, mo dúpẹ́ pẹ́ gbà mí, ẹ̀mí yóò gùn, torí pé ọ̀nà tá à ń lọ́pọ̀ á dọ́dọ̀ bàbá wa náà ní oúnjẹ ní òkè o. Bàbá ti ń dúró tipẹ́, bàbá mi làwọn náà. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú Ìsẹ́yìn bàjẹ́, gbogbo òkè ògùn ò ní bàjẹ́, ogun ò jà sẹ́yìn kó borí rí, ogun ò ní jà wá, sẹ́yìn mọ́ borí ogun ni. Gbogbo ogun Fúlàní kéékèèké tí ń dà àwọn àgbẹ̀ láàmú ń bí, Ọlọ́run ṣe fún wa. Àsìkò tá a ṣe náà ló dé yìí. Ẹ̀yin aráàlú ẹ fọkàn balẹ̀, èmi àti bàbá mi ti sọ̀rọ̀ bá a ṣe ṣètò àwọn fìgìláńtẹ́ àtàwọn ọdẹ ìlú tájọ fọwọ́sowọ́pọ̀ tí àwọn àgbẹ̀ ó lè mọ ráyè lo oko dáadáa, torí pé gbogbo ìgbà náà ìgbà téèyàn bá wà ń bẹ̀ náà, ẹ̀yin bàbá wa ní ìgbà ara là á búra, ẹnìkan yìí sì búṣẹ̀gùn ń gbọ́ ẹ̀rùn. Ẹ̀yin kábíyèsí o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, wọ́n nígbà ara là á búra, ẹnìkan yìí bú Olúkòso ń gbọ́ ẹ̀rùn. Ẹ̀hẹ̀, ìgbà tá a wà ń bẹ̀ yìí, tá a sì kéré, ọmọ kékeré là wa, tí bàbá wa ń bẹ̀ ń bẹ̀ yìí, ohun tí bàbá bá ṣe ńgbà tó wà ń bẹ̀ náà láàmú sọ ń pa wọn. Tó bá yá pé ńgbà tí Asẹ́yìn tuntun dé, ogun Fúlàní sẹ́ nílùú Sẹ́yìn, kálukú ń lo oko dáadáa, kò sí ajínigbé mọ́. Gbogbo wọn ṣe ń jiyàn gbé là ń gbọ́, tí ọ̀dẹ̀ lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn nílùú tiwọn, àwa ò lè dẹ́rù ẹ̀ wò, àwọn náà lè dẹ́wò lọ́dọ̀ wa, ṣùgbọ́n lọ́wọ́ bá ṣẹ́gun wọn. Àlùbáríkà àwọn tí wọ́n tẹ̀lé ìlú Ìdó, ogun Fúlàní ò ní borí wa. Ẹ ní parí kábíyèsí, mo dúpẹ́ púpọ̀, kọ́rọ̀ mi bá mọ́ pọ̀, mo dúpẹ́, mo ní n wá sí ẹkú lé sí baba ni kí n dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà tẹ́ ń pè mí lọ́tún lọ́sì, ń bọ̀ wà sálàáfíà lọ́wọ́ ẹ ní jábọ́ bàbá, Ọlọ́run sì ní gbàgbé ẹ̀yin náà. Gbogbo bàbá mi mọ́ pè mí sọ wà dáadáa tí ó sí ọnu, bàbá mọ́ pè mí fídíò kí n rójú wọn, káwọn rójú mi, ọkàn àwọn lè balẹ̀, ọkàn yóò mọ̀ balẹ̀ ní bàbá, ọkàn yóò mọ̀ balẹ̀ ní o, ọkàn yóò mọ̀ balẹ̀ ní o. Èmi náà sì fi ń dá yín lójú pé èmi ọmọ yín Sunday Àdìsá, ọmọ aládìkún, ọmọ ládùkù, ọmọ pagbó orímọtí, mi ò ní dójú tì yín, mi ò ní dójú tì yín, mi ò ní dójú tì yín. Mo fi ń dá yín lójú dáadáa pé bẹ́ẹ̀ pè mí lóru màá dáhùn, bẹ́ẹ̀ pè mí lọ́sàn-án màá dá yín lóhùn. Gbogbo ẹni tó bá jẹ́ agbódegbà fún Fúlàní lù sẹ́yìn, ẹ sọ fún wọn pé Sunday ti wá kí bàbá rẹ̀, àwa mọ tó fẹ́ tẹ̀yìn ẹ̀ jáde o. Ẹ sọ fún wọn pé àwọn tí ń jiyàn gbé ń bí mò ń bọ̀, tí wọ́n ń jiyàn gbé lù sẹ́yìn, ẹ sọ fún wọn pé Sunday Ìgbòho ti wá kí bàbá rẹ̀ Asẹ́yìn, bàbá mi ni. Àtẹ̀yìn tínú yóò dùn tẹ́ ń bá bàbá sọ̀tẹ̀, tẹ́ lọ́ ń bá Fúlàní lẹ̀dí àpòpọ̀, torí pé inú yóò dùn síbi tó wà yìí, tẹ́ wá ní kí Fúlàní ọmọ jíyàn gbé ń sẹ́yìn, kẹfì lè mọ sọ pẹ̀lú ọ̀dà ọ̀run ò mú yín lójijì. Ẹ sọ fún wọn pé Sunday ti wá kí bàbá rẹ̀ nílùú ń bíbà yìí. Ìpàdé inú yàrá tí wọ́n kọ́ ṣe yẹn, àmọ́ tó fẹ́ jáde, bóyá káwọn Fúlàní tí ń gbìyànjú gbé fún fi sẹ́yìn lẹ̀ for now. Tọ́lẹ́ ní tí ló lè ṣe gbogbo ibi tó ń gbénu gbó la mọ̀, ó sì lè jálẹ̀ là wáyé wá. Mi lè sọ bàtà lè wáyé wá, ọbẹ̀ tàkẹ́ finú gbó sẹ́yìn lẹ̀ kí wọ́n lọ àbọ̀mẹ́rẹ́ kábíyèsí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run pé a dá ọjọ́ ọjọ́ pé ó dẹ̀ dá wa sí, àwa ní ayọ̀ àti àlàáfíà. Nítorí ìpàdé yìí ó ti yẹ kó wáyé tipẹ́, tí one way or the other bí àmì ọ̀ráyè mo travel and all that. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ìpàdé náà kó wá sáyé, kó wá sí ayé lónìí, ó dẹ̀ bá wa láàyè. Mo kí Sunday Igboho Òòṣà. Mo fi orúkọ gbogbo ọmọ Ìṣẹ́yìn àti gbogbo àwọn olóyè Ìṣẹ́yìn tí mo fi Kọ́lábà ṣe olórí wọn láti kí ọ káàbọ̀ sí ààfin Àsẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn àti gbogbo ilẹ̀ Ìṣẹ́yìn. A dúpẹ́ wípé Ọlọ́run fún ẹ nírú wa, ó fún wa nírú ẹ ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ fẹ́ mo dá ọ lójú pé gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọ́n mọ rírì ẹ̀, tí wọ́n dẹ̀ ń gbé oríyìn fún ẹ. Ẹni tí ó lè sọ síta, ó ń sọ nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Gbogbo wa la nífẹ̀ẹ́ o. So Ọlọ́run á dẹ̀ bàbá pẹ́ àtúbọ̀ bá mi fún ẹ ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti ṣe nǹkan tí Ọlọ́run pè ẹ́ láti wá ṣe ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá particularly. Ọlọ́run ń ṣe nǹkan láìsí purpose. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run dá tí ò sí purpose tí Ọlọ́run fi dá. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run dá tí ò wúlò àfi tọ́lọ́run bá tí ò bá. Ọlọ́run bá dẹ̀ wà pẹ̀lú èèyàn, tẹ́ bá lẹ̀ ní wà pẹ̀lú ẹni yẹn. Nítorí ẹnìkan tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀, bíi kí billions of people wà lẹ́yìn ẹ̀, padà lẹ́yìn ẹ̀. Bá ti ń wa egbò, egbò á máa jẹ́. Afẹ́fẹ́ yóò fìfo ẹ̀, òòrùn á fìfo ẹ̀. Ẹ mọ̀ pé àwọn áńgẹ́lì gan máa ń fẹ́fọ́ èèyàn tọ́lọ́run bá nífẹ̀ẹ́ èèyàn. Igi tẹ́ ń wò yẹn, ṣe mọ̀ pé igi máa ń pàtẹ́wọ́ tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ yẹn. Ẹ gbogbo ewéko ní ó forí balẹ̀ fún ní agbára Ọlọ́run. Ẹ nǹkan tọ́lọ́run fẹ́ lò ẹ fún ní Nàìjíríà, Ọlọ́run á lò ẹ fún. Ọlọ́run ó wàá lò ẹ, kò ní pa ẹ́ tì. Àwọn ọmọ ẹ wàá jèrè wọn, wàá jèrè àwọn ìyàwó ẹ. Tí iṣu ọmọ bá jiná, wọn ní fi ẹ́ ṣàwátì o. Tí iṣu Nàìjíríà yìí bá jiná nípa gbogbo ìgbésẹ̀, wọn ní fi ẹ́ ṣàwátì mọ́. Lágbára Ọlọ́run. Àwa ti mọ́nítọ̀ ẹ̀ tipẹ́ ká tó wá jọba. As at the time tí incident tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State ń gbà yẹn, èmi ò yẹ fà dream pé máa wá jọba Ìṣẹ́yìn. So nǹkan tá a wà ń rògbà yẹn ni pé àti ẹ̀rọ ọmọ kan tó dìde tó ń jà, because gbogbo àwa tá a wà lábúrò a fẹ́ wálé ká lè sùn, ká lè àwọnú ìlú àlàáfíà wa. Àwọn security agent wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń gbìyànjú. Ẹ jẹ́ á yìn wọ́n, ẹ jẹ́ á gbóríyìn fáwọn security agent wa. Ṣùgbọ́n omi ló pọ̀jọ́ ká lọ, omi pọ̀jọ́ ká lọ ni. So Ọlọ́run ọba àtúnbọ̀ ọba wa fún gómìnà wa Ṣèyí Mákindé, abá fúnlẹ́mí gúngùn nípa ètò ààbò. Gómìnà ń ṣiṣẹ́ o, ó ń ṣiṣẹ́ o, nítorí bá a ṣe jókòó yìí, nítorí pé iṣẹ́ gómìnà pé ààbò wà ní o, ṣùgbọ́n kò tí ì tó, omi pọ̀jọ́ ká lọ. Gbogbo wa náà á kunra wa lọ́wọ́ náà ni láti make sure pé ààbò tó nípọn ó wà ní Ọ̀yọ́ State àti ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọba aládé Ọọ̀nìrìṣà, mo kí Olúgbọ́n, mo kí Aláàfin of Ọ̀yọ́ àti gbogbo àwọn ọba aládé ládé, gbogbo àwọn ọba aládé ládé tó ti lọ sọ́dọ̀ wọn, mo fi orí wọn, mo fi kí ọ. Bẹ́ẹ̀ sì máa tẹ̀síwájú nínú ìrìn àjò yín agbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá kó jáde, ó kó wọn wọlé láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní ọmọ Èkó Lọ́wọ́ oníkọlà. Gbogbo àwọn tó bá kó lọ pátá, ó kó wọn padà wọlé náírà tọ́lá. And ó dẹ̀ lékè àwọn ọ̀tá ẹ̀ o. Agbára Ọlọ́run, because òṣìbàtà òun ní lékè odò, ó lékè àwọn ọ̀tá ẹ̀. So àwọn kankan wà tá a lè sọ nínú kámẹ́rà, ṣùgbọ́n inú mi dùn wípé mo gbà ẹ́ lálejò, pé ìsàlejò ń sẹ́yìn o, pé ìsàlejò ń sẹ́yìn o. Inú mi dùn pé wá kí wa, inú mi dẹ̀ dùn pé a rí ọ lálàáfíà. Ẹ̀ lágbára Ọlọ́run, gbogbo àwọn request yẹ ó ti yé mi, nítorí gbogbo àwọn ọba àti ń forí korí ní agbára Ọlọ́run wọ́n gbé ẹsẹ̀ lórí gbogbo ẹ̀.
Àmì àṣẹ.
Ẹ rí sí ìsún bẹ́ẹ̀. Àìpa òun máa gbogbo lẹ́nu. Ní agbára Ọlọ́run, ó gbé ẹsẹ̀ lórí gbogbo ẹ̀mí. Freedom ẹ̀ ara padà fún ẹ. Àṣẹ wá. Máa sàmì mi ní ṣàdúrà yẹn. Freedom ẹsẹ̀ ara padà fún ẹ. Gbogbo ẹsẹ̀ tí wọ́n gbélé àwọn nǹkan yẹn, wọ́n gbé ẹsẹ̀ kó mi. Láì òṣèré ní ẹ̀ lágbára Ọlọ́run àwọn tó nílẹ̀. Ẹjọ́ wa o, Koiki Media, thank you very much.
Ọ̀kàrí bàbá yìí, ọlọ́wọ́ jẹ́ mi ogún pẹ̀lú ògùn Ọlọ́run. Òṣàbí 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 the server.